Aláròye máa wí o.
Ẹ jẹ́ yáa fọbànjọ́ lọ́rùn sílẹ̀. Kinní kan báwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà jẹ́ àtàwọn iléeṣẹ́ wọn gbogbo pàápàá. Ìyẹn náà sì ni pé nígbàkigbà tẹ́ ẹ bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ tàbí tẹ́ ẹ bá fìdí irọ́ tí wọ́n pa ayé, kíá ni wọ́n ó ti wọ ṣòkòtò ìjà tí wọ́n ó sì múra láti bà tọ̀hún lórúkọ jẹ́ tàbí láti bá a jà gidigidi. Irú ẹ̀ lohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ààrẹ àná ńlẹ̀ wa, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọbásanjọ́ ló sọ̀rọ̀ kan, ó ní jìbìtì ni wọ́n ń fi ilé ìfọpo NNPC tó wà ní Pọ́tà àtèyí tó wà ní Warri tàbí Kaduna lu àwọn ọmọ Nàìjíríà, nítorí òun ti mọ̀ pé kinní náà ò lè ṣiṣẹ́. Ààrẹ níwà àbàjẹ́ tó wà ní NNPC pọ̀ débìí pé yóò ṣòro káwọn ilé ìfọpo wọn tó ṣiṣẹ́ níbikíbi. Ọbásanjọ́ lòun ti wá àwọn kan wá lásìkò tóun ń ṣèjọba pé kí wọ́n wáá túnbẹ̀ ṣe, àmọ́ wọ́n sọ fóun pé bí ò ṣe é tún ṣe, ó ti bàjẹ́ kọjá àtúnṣe. Ó ní gbogbo èyí tí wọ́n ń pariwo pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti ń ṣiṣẹ́ déédéé, ó ti dá a padà yìí, ó ní kò jọ òun lójú o, torí bó bá dọ̀la tí wọ́n bá ní kinní náà kò ṣiṣẹ́ mọ́, òun á ti mọ̀ pé bí wọ́n ti ń ṣe bọ̀ látọjọ́ pípẹ́ náà nìyẹn. Kò sóhun tó máa jẹ́ kí ilé ìfọpo náà ṣiṣẹ́. Ọ̀rọ̀ tọ́básanjọ́ sọ táwọn NNPC fi bínú nìyẹn. Wọ́n ní kí bàbá lọ jókòó jẹ́, bí ò bá sì fẹ́ jókòó jẹ́, kó máa bọ̀, kó wáá wà wọ́n ilé ìfọpo àwọn. Tó bá débẹ̀, yóò rí bí wọ́n ti ń ṣiṣẹ́ lójú méjèèjì, táwọn ẹ́ńjìnì náà sì ń ké rárá bí wọ́n ti ń gbépo jáde. Ọbásanjọ́ náà ti ránṣẹ́ padà sí wọn pé òun ò wá, kò sì sóhun tóun fẹ́ wá ṣe níbẹ̀, ohun tóun mọ̀ lòun sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tọ́básanjọ́ ń sọ yìí, òun nìkan kọ́ ló ń sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n mọ àwọn tí wọ́n ń ṣepo bẹntiróòlù ńlẹ̀ yìí, àwọn tí wọ́n mọ iléeṣẹ́ NNPC dáadáa ti sọ pé rìfáínrì kankan ò ṣiṣẹ́ tí wọ́n ń pariwo, wọ́n kàn ń lo bóbò fáàrẹ Tinubu lásán ni. Wọ́n ní gbogbo ọ̀nà tí wọ́n ń wá tí wọ́n fi ń pariwo yìí pé ńgbà tí wọ́n bá ṣe gbogbo òṣì tí wọ́n ń ṣe yìí tán, wọn ò lè pokò tó káwọn máa káwọn kan wọlé látòkè òkun. Èyí ni pé wọn ó tún bẹ̀rẹ̀ sí repo bẹntiróòlù padà látòkè òkun ni, nítorí kinní náà ò ní ṣiṣẹ́ fúngbà pípẹ́, ìyẹn tó bá tiẹ̀ jó ṣiṣẹ́ rárá. Àmọ́ ọ̀rọ̀ ti pọ̀ jù. Báwọn NNPC ti ń fọwọ́ bo kinní wọn lórí yìí tó jọ́tọ̀ níròyìn táwọn yóò sọ pẹ̀lú àwọn tí wọ́n bá pè láti wáá wò ó. Àwọn tí wọ́n sì ń pè yìí, owó ni wọ́n ó fún wọn tí wọ́n ó fi dà wọ́n síta táwọn yóò máa sọ kàntankàntan. Àmọ́ àwọn tí wọ́n wà níbẹ̀, àwọn ará abúlé tí wọ́n wà nítòsí, àwọn tí rí ohun tí ń lọ gan-an, ọ̀rọ̀ táwọn ń sọ náà ni pé kinní kan ò tí ì ṣiṣẹ́ o, ariwo lásán ni wọ́n ń pa. Bó bá sì jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n wà lábúlé ni wọ́n lè tètè mọ̀. Nígbà tó jáwọn ni wọ́n ń to oúnjẹ àtàwọn nǹkan míì fáwọn èrò tí wọ́n bá ń lọ tí wọ́n bá ń bọ̀. Àwọn ni wọ́n ń tọ́jú wọn tí wọ́n sì ń gbowó lọ́wọ́ wọn. Níbẹ̀ làwọn ti ń róúnjẹ òòjọ́ wọn. Nídìí èyí, ìdùnnú àwọn èèyàn náà ni láti rí i pé ilé ìfọpo Port Harcourt yìí ṣiṣẹ́. Bí ò bá sì tí ì ṣiṣẹ́, wọ́n lẹ́tọ̀ọ́ láti pariwo síta nígbà tó jọ́nà oúnjẹ wọn ni. Ọ̀rọ̀ táwọn yìí bá sọ ló ṣe é tẹ̀lé, nítorí ó ní í ṣe pẹ̀lú ọ̀nà jíjẹ múmu wọn. Kì í ṣàwọn tí wọ́n ń kó lọ síbẹ̀ láti wáá wo abracadabra tí wọ́n á kó wọn lọ síbi tí wọ́n bá fẹ́, tí wọ́n á tan ibì kan tí kò ní í pẹ́ kú fún wọn, tí wọ́n á sì ní káwọn oníròyìn bá wọn gbé jáde nígbà táwọn tí wọ́n kó lọ yìí bá bẹ̀rẹ̀ sí ròyìn ohun tójú wọn rí. Ìbéèrè kan tó wà ńbẹ̀ kò le rárá, tí iléeṣẹ́ NNPC bá ti lè dáhùn ẹ̀ dáadáa, kódà ọ̀rọ̀ náà yóò yá wọn fúnra wọn. Ìbéèrè náà sì ni pé kí ló dé tó jẹ́ lẹ́yìn tí iléeṣẹ́ Dangote bẹ̀rẹ̀ sí í fọ epo tiẹ̀ ní ṣàgbàṣùlá, wàhálà ayérayé dé báwọn NNPC? Kí ni wọ́n ń wò láti bí ọdún 10 báyìí tí wọ́n ti tiléeṣẹ́ náà pa? Kí ni wọ́n ń wò? Kí ni wọ́n sì ń ṣe? Ìyẹn ni pé nítorí iléeṣẹ́ Dangote tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí làwọn náà ṣe bẹ̀rẹ̀ eré àsápajúdé, nítorí wọ́n fẹ́ káyé rí ipá wọn ń ṣiṣẹ́, àwọn náà ti gbélé epo tàwọn dìde. Bẹ́ẹ̀ wọn ò gbé kinní kan jáde, wọn ò lè dáhùn béèrè yìí. Àbòsí ò ní jẹ́ rárá. Bẹ́ẹ̀ bí wọ́n bá dáhùn ẹ̀, àwọn náà yóò rídìí táwọn rìfáínrì wọ̀nyí ò fi ṣiṣẹ́. Wọn ó mọ̀ pé kòkòrò tó ń jẹ̀fọ́, inú ẹ̀fọ́ ló ń gbé. Ohun tó ń ṣe wọ́n yìí, ó wà lára wọn bí iṣẹ́ wọn ń bẹ̀. Paríparí rẹ̀ sì ni pé iléeṣẹ́ náà ò lè lọ síwájú àfi bí wọ́n bá yà àwọn alágbára wọ̀nyí jáde. Kò sẹ́ni tó wù bí nǹkan ṣe ń lọ ní NNPC rárá, nítorí gbogbo èèyàn ló mọ̀ pé bí iléeṣẹ́ NNPC bá dáa tí wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì, àwọn Dangote nìkan ò ní já nìkan ṣọ̀gáǹdì òwò epo bẹntiróòlù.
Báwọn Dangote bá sì ń ṣiṣẹ́ wọn, wọn ó máa wò pàkọ́ pé àwọn tí wọ́n jù wọ́n lọ wà nítòsí ni. Àmọ́ ńgbà tí ò ṣiṣẹ́ ni gbogbo èèyàn ṣe ń pariwo pé kí ló ṣe wọ́n ní NNPC, kí ló ṣe wọ́n nílé ìfọpo Warri. Àsìkò yìí kọ́ ni NNPC ń béèyàn bíi Ọbásanjọ́ jà. Ohun tí wọ́n lè ṣe kò ju kí wọ́n fi han aráàlú dáadáa páwọn ń ṣiṣẹ́ lọ. Ìyẹn kì í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu nìkan, pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn táwọn èèyàn tí wọ́n wà lágbègbè náà ń rí. Bí táǹkà epo bá ń lọ tó ń bọ̀, tó ń képo lọ tó ń gbé kòròfo padà dé, kò sẹ́ni tí ò ní gbà wọ́n gbọ́. Inú gbogbo wa ó sì dùn pé NNPC ti jíǹde. Ìyẹn ni kí wọ́n tètè ṣe o, kí wọ́n fọbásanjọ́ lọ́rùn sílẹ̀, kí wọ́n rí i pé ilé ìfọpo wọn ṣiṣẹ́ lóòótọ́ bí wọ́n ti ń pariwo. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.